Something very important.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba
Did you guys see the video?
Wọ́n tún wá halẹ̀ mọ́ yín, wọ́n ní àwọn ò fẹ́ Muslim Muslim ticket.
ẹnìkọ̀ọ̀kan.
Mo ní àṣà àwọn kìíní yóò tí ì gbádùn tán.
Ah, is he talking about Christians? These things. Ah, Jesus. And then he said, we are not well. Ah.
Ọmọ mélòó lẹ̀ ń bí? Èmi tí mo fẹ́ yàwó méjì tí tún múra méjì sí ọmọ yẹ ọmọ tí ì bì ní.
Hey! Hey!
Bí pásítọ̀ ọmọ ẹyọ kẹrẹ̀ ní òbí àbí méjì. Ẹ jáde ọ jáde.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba
Ẹ já wo population tó pọ̀ jù.
Ah! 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 Ah!
Tó bá rí àfa mi yín àyín fẹ́lẹ́fẹ́lẹ́, Ọlọ́run ọmọ iye ọmọ tó bí. Wọn ò mọ̀ báwọn ń dọ́gbọ́n campaign fún Tinubu ni.
Lákùlì.
Èmi ò rówó Tinubu, ọmọ ní àbó ti dé lọrin, kì í dé lọrin, yọ̀ọ̀bá wa kókó wá. Tí a bá tí Tinubu ọba wọlé, ó dójú tàwa mùsùlùmí.
Ayayaya, orí ìyá mi àṣàkẹ́ o. Ọ̀sìn gbọ́ ogun tí ń ṣẹlẹ̀ nílẹ̀ báyìí. This is an imam, a public figure, a well-respected religious leader in Ilorin.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
And of course, he has the right to advise his followers who he wants them to vote for. And by the way, I know that the Christian leaders were the ones that started this whole endorsing people thing by endorsing Peter Obi, even though I don't support that. And I've talked about that several times on this show, that you should let your followers decide who they want to vote for. But those pastors that have been endorsing Peter Obi, they were not insulting Muslims, calling them these things in the process of telling their followers to vote for Peter Obi. And I have not seen one pastor saying Muslims are not well. Like Abba, he can also do the same thing for Tinubu. He can campaign for Tinubu without insulting Christians.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Why addressing Christians with derogatory words? Àwọn kìíní ò tí ì gbádùn tán. Are we animals? Alhaji, in case you are watching, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ sì mọ̀ ṣe bí pẹ́yìn nìkan lẹ mọ̀ yẹn bú. Because of Tinubu that doesn't even know who you are. See, if a Nigerian pastor insults all Muslims in Nigeria, I will come on this show. You guys know me, and I will yab the man of God. Nobody cares if you tell all Muslims to vote for Tinubu or Muslim Muslim ticket. Christians are also doing it. But calling Christians unwell, Abba, making fun of Christians for having only the number of children that they can take care of. Are you having children because you want to give them the best life? Or you are just having children in order to increase the Muslim population? Daddy, you that should be advising other people not to have children that they cannot take care of.
Èmi ò rówó Tinubu, ọmọ ní àbó ti dé lọrin, kì í dé lọrin, yọ̀ọ̀bá wa kókó wá.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
This is why you are willing to collect bribe from Tinubu. This Tinubu that you are campaigning for, his wife is a Christian. Have you forgotten?